Omi olókun kò ní padà kó dómi ọ̀sà o. Àwọn òkè ńlá kò ní padà kó dòkìtì ọ̀gán. Gíga gíga là bọ́jọ́, gíga gíga là bókè. Àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa tọ́mọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ni. Ibi mo gbé tìyàn orí, orí orí mi.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ọ̀sán gangan, ẹ sì kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́ nínú ilé yìí. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lókè òkun mo kí yín, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní gbèrè ọ̀sà mo kí yín. Mo kí ẹ̀yin tẹ́ ẹ ṣe Yorùbá, tẹ́ gbédè Yorùbá, tẹ́ mọ̀ pé èdè Yorùbá ọládùn olóyin, ó kún fún ọgbọ́n àti òye. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ìtumọ̀ àlá tó péye yìí ni mo mú wá fún wa. Kẹjá jọ fetí gbéyàwó ọ̀rọ̀ ẹ wá wá nǹkan fìdílé tàbí kájọ fìdílé nǹkan. Baálé eléyìí ẹ wá kọ́gbọ́n, ìyáálé eléyìí ẹ wá kọ́gbọ́n, ẹ yé pariwo mọ́. Ẹ̀yin dẹ́rẹ́bà, àwàyè lẹ́ wà o. Àwàyè lẹ́ wà o. Ẹ̀yin àgbẹ̀ abókórẹ́rẹ́, àròyè, àròdolówó, àròkọ́lé láńlá ńlẹ́rọ ẹ̀ ní ràró dànù, ẹ̀ ní ràró wàárẹ̀ o. Àdára fún gbogbo wa o. Ẹ wá nǹkan fìdílé, kájọ fìdílé nǹkan, kájọ gbọ́ ìtumọ̀ àlá yìí. Ọyẹ máa bá ń bọ̀ wá.
A ò lè mọ̀ o, ìwé ńlá o, kò ní ru wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni ọmọ aráyé ò fẹ́ nìkan dínú. Ẹni afẹ́ la mọ̀ o, àwọn ẹni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání. Ṣùgbọ́n orí ẹni ní ń gbé ní, òrìṣà ní ń gbé ní bí orí òsì o. Ibi mo gbé ti yan orí, orí orí mi. Ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, ìwé ńlá o, kò ní rú wẹ́wẹ́ o.
Ọ̀tá ìgbàgbọ́ ẹgbára, ọ̀tá òkùnkùn ẹ̀jẹ̀ wọ̀, orí ló mọ tẹ̀tẹ̀ nílé o. Ẹ bá gbéná lérí, ẹ bá tẹ̀lé yẹ láyà, ikú bá jẹ́ bọ̀ nípa, ikú àpapọ̀ sílẹ̀ o, èmi ajé títí mo rí o. Wọ́n lájẹmọ́ rèé, aláṣọ òrùlé méje, aṣọ gẹ́lẹ́. Ṣé màlè bá tẹ̀lé à, èmi ajé títí mo rí o. Láì fòyà lápá, ẹlẹ́dàá mi, ewé ńlá ó kò ní wẹ́wẹ́ o.
Tí èèyàn bá ń la alálàá pé lójú oorun pé ilé òun ń jó, wọ́n jẹ́ ilé tuntun ni àbí ilé tọ́jọ́ rẹ̀ ti pẹ́, pé ilé náà ń jó. Tí àlá yìí bá ń wá lemọ́lemọ́, kì í ṣe ohun tó dáa, kì í ṣe ohun tó dáa rárá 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 rárá. Àfi kólúwa rẹ̀ kó kún fún àdúrà gan-an, kó kún fún àdúrà àti sàárà, torí pé tí a bá lálàá pé ilé òun ń jó, àlá tí máa ṣẹ ni. Ọ̀nà wo ní gbà ṣẹ? Ọ̀nà méjì ló mú wá. Àkọ́kọ́ mbẹ̀ kọ́ la bẹ́ẹ̀ kí ló sì jó lóòótọ́. Ẹlẹ́lẹ́ẹ̀kejì òun ni kéèyàn la bẹ́ẹ̀ pé ilé ń jó, ṣùgbọ́n kí ni ó wá ṣẹlẹ̀? Nǹkan aburú ó máa ṣẹlẹ̀, àjálù aburú ó máa ṣẹlẹ̀ nínú ilé náà. Èyí túmọ̀ sí pé àwọn ẹni bí kọjú ìjà da ilé yìí púpọ̀ jù, wọ́n fẹ́ bá a kanlẹ̀.
Débi wípé àlá yìí, mo ti sọ ọ́ níbi àlá kan pé tí a bá lálàá pé mọ́tò ọkọ̀ tó ń gbé kiri ó jóná, torí àwọn tí ò tún wọ́ àtúntàlàyé tìyẹn náà ṣe dáadáa. Ó lè díẹ̀ o, kíyàn sọ pé mọ́tò tó ń gbé kiri náà ó jóná, ó lè o. Tí mọ́tò yẹn ò bá ní ásídẹ́ǹtì, nǹkan aburú tó sì ṣẹlẹ̀ tí ó lágbára. Kí la wá lè ṣe tí àlá burúkú yóò fi ní í ṣe? Àdúrà, ààwẹ̀ àti sàárà. Ó tún á ní ọgbọ́n ọdún táwọn àgbàlagbà máa ń dá sírú àlá báyìí. Wọ́n máa ń pẹ̀rọ̀. Èèyàn lè pẹ̀rọ̀ sára rẹ̀ tàbí ká pẹ̀rọ̀ sí inú ilé yìí. Kí la fi pẹ̀rọ̀? Ẹ máa bá mi bọ̀ wá lórí àlá yìí.
Olúwa jọ̀wọ́ yé bá mi gbẹ́rù mi lórí. Kóyè sáyé mi, ìbùkún sí iṣẹ́ òòjọ́ mi. Káyé mi tòrò, ó kọ́nà mi tòrò bẹ́ẹ̀ ni. Ìtàkùn tó ní kéré má gòkè. Èrè àfiṣe bàtà lọ bẹ́ẹ̀ ni. Ìgbà ẹranko wọn kì í dènà dẹkùn má bá re délé mi ìwọ Elédùmarè o. Èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Kí ni à á fi pẹ̀rọ̀ tí nǹkan báyìí bá ṣẹlẹ̀? Ẹ lọ ọ̀dọ̀ àwọn tí bá ń ta ẹja aborí. Ṣé ẹ rí omi tó wà níbi ẹja aborí wà yìí? Omi tí wọ́n fi kó ẹja aborí sínú. Omi yìí, ẹ gba omi yìí. Tẹ́ bá ti wá gba omi yìí, ẹ wá lọ wá ọ̀gọ́mọ̀ ọ̀pẹ. Ẹ wá ọ̀gọ́mọ̀ ọ̀pẹ. Tẹ́ bá ti wá ọ̀gọ́mọ̀ ọ̀pẹ, ẹ bu omi odò tí kìí gbẹ, ẹ bù ú sí. Tẹ́ wá da omi tẹ́ gbà lára ẹja yìí, ẹ dà á sí. Omi odò tí kìí gbẹ yìí, kẹfì rẹ mọ́jú. Tẹ́ bá ti wá fi rẹ́ mọ́jú, ẹ fi wọ́n gbogbo ilé náà kárí kárí kárí. Tàbí kẹ́ mú omi náà tó bá yẹ kó náà ń jì, omi náà ẹ dà á sínú omi ìwẹ̀ yín kẹ́ fi wẹ̀. Ní agbára Ọlọ́run, ibi ò ní sẹ̀mí wa.
Kíkọ kíkọ mo bá là ọwọ́, lílà lílà mo bá pa odò. Tàtètè dáyé, mo bá àwọn àgbààgbà mẹ́jọ mẹ́jọ lọ́nà méjì wọ́n ń forí lórí ọ̀gbága ọ̀gbága. Mo ní nítorí kíni, wọ́n láwọn lóòdùdù tí ń dorí erémèrè tí kì í dorí erémèrè ó bàjẹ́. Wọ́n láwọn àtayìrọ̀ bí ọkọ́, àwọn atọ́mọ bíbí ìmalẹ̀, wọ́n kọlà ọwọ́, wọ́n kọlà òbí, wọ́n kọlà.
Ẹni tí ó bá rí gbogbo eléyìí kó mú omi òkun, kó wá mú ewé rinrin. Tẹ́ ẹ bá rí ewé rinrin, ẹ lo ewé ọ̀dúndún, ọ̀dúndún asòdedẹ̀rọ̀, ẹ fi gbó omi òkun. Kẹ́ wá fomi náà wọ́n gbogbo ilé náà, tàbí kẹ́ ẹ da omi náà sínú omi ìwẹ̀ yín. Tó bá jẹ́ pé ṣọ́ọ̀bù yín lẹ la lálàá pé ó jó, ẹ fi wọ́n gbogbo bẹ̀. Tàbí orí ilẹ̀ yín lẹ rí i pé iná ń jó ń bẹ̀, ẹ fi wọ́n gbogbo bẹ̀. Aburú ò sì ní ṣẹlẹ̀. Aburú tó fẹ́ ṣẹlẹ̀ lórí ẹ̀ yóò sì ká, yóò máa lọ.
Òkè gbogbo àwọn ní sálọ wele. Ewé ńlá ni tèmi, ewé ìròkò, ewé aládé, ewé ọlọ́pẹ́.
Jẹ́ gbọ́ gbogbo bí mo ti kà á kalẹ̀ yìí. Ẹni tí ó bá rí omi ẹja ibi tí wọ́n ti ń ta ẹja aborí tàbí bí wọ́n ti ń sin ẹja aborí. Ẹja wo ni wọ́n ń pè lẹ́ja aborí? Catfish. Àwọn ará mọ̀nígìrì a máa pè ní ẹja ẹ̀lọ́. Àwọn mìíràn máa pè ní ẹja dúdú. Omi inú rẹ̀ ẹ bù ú só. Ẹ wàá já ọ̀gọ́mọ̀ ọ̀pẹ ẹ rẹ́ sínú ẹ̀ mọ́jú. Ẹ gbé omi yìí ẹ fi wọ́n gbogbo inú ilé yíká tàbí kẹ́ fomi yìí wẹ̀. Ẹni tí ó bá rí eléyìí kó lọ bu omi òkun kó wá fi kó fi gbo ewé rinrin, ewé rinrin. Ẹni tí ó bá mọ ewé rinrin kó lo ewé ọ̀dúndún. Ọ̀dúndún yìí, ẹni tó bá mọ ewé àbámọ̀dá, àbámọ̀dá yìí ọ̀kan bẹ ọjọ́ àbámọ̀dá, bí àbámọ̀dá lòun náà rí, ṣùgbọ́n òun yẹ sàbámọ̀dá, òun ni wọ́n ń pè ní ọ̀dúndún. Ọ̀dúndún ẹ gbó sínú ẹ̀, ẹ fomi rẹ̀ wẹ̀, kẹ́ sì fi wọ́n gbogbo ibi tí ẹ lárú àláìsí, aburú yóò sì fò lọ kúrò ní orí ẹ̀. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Aláìbí òní sẹ́nu ilé yìí o, àbí àbí òní sẹ́mọ́ gbogbo títí bá ń gbọ́ mi o. Eléyìí jẹ́ ọ̀nà kan tí àwọn ẹni ibi tí wọ́n fi fi ogun ja odidi ìdílé tó ogun ayé òní jà wá o. Àti máa yé ayé tí mọ̀ wá, ayé òní fàyè hàn wá o, ayé òní fàyè hàn gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, àdára fún wa. Àlá ọgọ́ o, ẹni ọlá làlọ́gọ́, kí ló ń wò tálà fi sẹ́ mọ́ ọ̀la. A kì í dákẹ́ lórí ọ̀rọ̀ àlá. Àlá jẹ́ ọ̀nà tí Elédùmarè ti fi ń túnà ogun kọ̀kọ̀ tó fẹ́ já ni, tọ́lọ́run fi ń túmọ̀ rẹ̀ fún wa. Tó a kì í mọ̀ tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa? +2348032983298, +2348032983298, +2348186869899, +2348186869899, +23481 8133155111, +2348133155111. Tó nọ́mbà àtọ́gbẹ̀yìn rẹ̀ +2348089038658, +2348089038658. A kì í mọ̀, ẹ lè ẹ bá pa àwọn nọ́mbà yìí tí ọ̀lọ́ ẹ̀jẹ̀ fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin méjì lòun +22954651928, +22954651928, +22954651929, +22954651929. Adára fún wa o. A ní public group, ìyẹn jẹ́ 21. Life Spiritual Solution, ìyẹn jẹ́ 10. Olómi tútù ọba ìràwọ̀, ìyẹn jẹ́ 11. Home Spiritual Solution, eléyìí ní yàrá àṣírí. Ẹni àfẹ́ máa béèrè nípa ìtumọ̀ àlá rẹ̀ àbáwọn ọ̀sẹ̀ ká bá fi síta tí ọba yìí, eléyìí ó lè máa béèrè bẹ́ẹ̀, ṣùgbọ́n 5,000 ní ọ̀sán kó tó wọbẹ̀. Ẹ fẹ́ béèrè nípa iṣẹ́ yín ni, àbẹ́ ẹ fẹ́ mọ̀ nípa àkọsẹ̀jáyé, àbí ọ̀rọ̀ kan rú yín lójú kò yé yín, Ọlọ́run lọ́ba tọmọ kọ̀kọ̀ àti gbangba. Ẹ kàn sí wa, òye lọ́lọ́run ọba fi hàn wá, ló fi hàn gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Nínú òye tọ́lọ́run fi hàn wá, a sì dá yín lójú. Ẹ̀yin ní òsì mọ̀ pé àá àkíyèsí lọ́rọ̀ yìí, gbogbo nǹkan náà kọ́ lógun. Ẹlòmíì ò kíyèsára ni. Nínú òye tọ́lọ́run sì fi hàn wá, ọ̀nà là á fi dá yín. Ẹ̀yin ò sì mọ̀ pé eléyìí ṣe àròsọ, bó ṣe jẹ́ gẹ́lẹ́ òun ni wọ́n sọ fún mi. Á dára fún wa o. Ìtọ́jú ara lánàá towótegbò ọwọ́ àlẹ́ rẹpẹtẹ. Èyí tí èbá àṣẹ tiwa tó bá yẹ pé tó lóyìnbó, ọwọ́ kan láà darí ẹ̀ sọ́dọ̀ olóyìnbó pé tiwa kọ́ lélẹ́yìí, olóyìnbó lélẹ́yìí sí léyìí. Á dára fún wa o. Ire o, ire o, ire kàbìtì.
Kẹ́rù mi dórí, oyin sáyé mi, ìbùkún ti ṣẹ́ òjò mi. Káyé mi ṣòro, ó kọ́nà mi ṣòro bẹ́ẹ̀ ni. Ìtàkùn tó ní kẹrin má gòkè. Èrè àfiṣe bàtà lọ bẹ́ẹ̀ ni. Ìka ẹranko wọn kì í dènà ọ̀dẹ̀kùn má bá re délé mi ìwọ Elédùmarè o. Èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Mo bá bá odò tàtètè dáyé, mo bá àwọn àgbààgbà mẹ́jọ mẹ́jọ lọ́nà méjì, wọ́n forí lórí ọ̀gbága ọ̀gbága. Mo ní nítorí kíni? Wọ́n láwọn lóòdùdù tí torí erédèrè tí kì í torí erédèrè ó bàjẹ́. Wọ́n láwọn àtàyèrọ̀ bí ọkọ, àwọn atọ́mọ bíbí ìmalẹ̀, wọ́n kọlà ọwọ́, wọ́n kọlà òbí, wọ́n kọlà àwọn agbókègbodò, àwọn tí ń dáná wélé. Ewé ńlá ni tèmi, ewé ìkókó, ewé aládé, ewé ọlọ́pàá, ewé olóye, ewé ìwọ́rọ̀ lálẹ́ òru, ọmọ àtútù bínibíni bí ewé olúwẹ̀rí. Ewé ńlá o ní kó ṣe.